Ṣé ẹ ti wú gbọ́?
Wọn ò tí ì sọ fún yín pé ó rẹ̀ yín rí.
Ẹ ní ìdí deliverance o.
Kí ló kọ́kọ́ sọ?
Ẹ wá ń bẹ̀ǹdì wá nù tẹ́lì.
Bàbá ní bàbá kọ́.
Mo kí ń jàre gbogbo ẹ̀yin tiwa, ẹ̀yin ìmúlẹ̀ wa, ẹ̀yin pàdé wa. Ẹ máa wò wá níkànnì Impact Africa Television, IATV, ìkànnì tó yà lára ọ̀tọ̀, ìkànnì tó máa ń dùn yùngbàyùngbà, tó mi alágbàmọ̀nà ka ìyàtọ̀ yàtọ̀ mìíràn gèdè délẹ̀délẹ̀ dáadáa, gbàlàsàsà gbàlàsàsà ní gbogbo ìgbà. Ẹ mọ̀ pé àwa kì í bá wọn he ìrà dípò àwa he ìrà tí ò lọ́mọ́nú. Àwọn kan máa ń sọ pé àwọn kì í bá wọn he ìrà, ìrà kọ́ o, ìrà, débi pé àwa he ìrà tí ò lọ́mọ́nú. Kí ni ìrà? Ẹ̀yìn ẹ̀ tó ti bàjẹ́ yẹn, ẹ̀ gẹ̀tẹ̀ tí wọ́n máa ń fi ṣe èkùrọ́ yẹn.
Tí ò lọ
You got it? Òun ni wọ́n ń pè ní ìrà. Alright, Ọlákúnlé Fásùgbà lórúkọ mi, your lover boy on radio. Lórí ètò Kágbéyẹ̀wò làwa wà báyìí, lórí tẹ́lì, lórí tẹ́lì tẹ́lì. Àparí rédíò tán, à ń ṣe tẹ́lì tẹ́lì. Máa wò ó, máa gbádùn ẹ̀ ní gbogbo ìgbà, ìgbà gbogbo lórí rédíò 92.5 FM lẹ́ẹ̀tì máa jẹ̀gbálálà jẹ̀gbáládùn mọ̀kẹ́mọ́kẹ́. I love you so much. Mo fẹ́ràn yín.